Audio Jungle. Audio Jungle.
Ẹ kúrọ̀lẹ́, àsìkò ìsinmi òní. Ẹ káàbọ̀ sórí ètò Àfàlọ́kọ̀mọ́lásà. Àlọ́ o, ẹ̀yin tẹ́ wà nínú ilé, ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe, ẹ máa wí pé àlọ́. Àlọ́ mi dá lórí ìjàpá àti ọmọọba obìnrin ìlú wọn. Nígbà ìwáṣẹ̀ nílùú àwọn ìjàpá, ọba ìlú ọ̀hún ọmọ kan ṣoṣo báyìí òun ni Olódùmarè yọ̀ǹda fún. Nígbà tí Olódùmarè ó yọ̀ǹda ọmọ fún ọba náà ńkọ́, obìnrin tó lẹ́wà tó sì níwà òun ni Ọlọ́run ọba òkè ló fi ta ọba ìlú náà lọ́rẹ. Àmọ́ bó tiẹ̀ jẹ́ wípé ọba yìí ó bí ọmọ kan ṣoṣo, síbẹ̀ ojoojúmọ́ ni ominú máa ń kọ ọba yìí pé ta ni yóò jọba lẹ́yìn wọ́ ọ̀la tóun bá papòdà, nítorí pé àṣà ìlú àwọn ò fààyè gba kí ọmọ obìnrin jọba. Léyìí tó túmọ̀ sí wípé tí ó bá jẹ́ pé ọmọ obìnrin ẹyọ kan ṣoṣo báyìí òun ni ọba ìlú náà bá bí, ohun tí àṣà ìlú ọ̀hún fi lélẹ̀ ni wípé ọkọ tí ọmọ náà bá fẹ́ ni yóò padà di ọba lẹ́yìn wá ọ̀la. Orí ìrònú yìí ni kábíyèsí wà tí ọmọ rẹ̀ Fadérera, ìyẹn ọmọbìnrin kan ṣoṣo tó bí, tó fi wọlé wá bá. Ọmọ òun bá ní, "Bàbá mi, kí ló fa ìrònú? Kí ló dorí àgbà yín kodò?" Ní kábíyèsí bá kó ló bá rò, ló bá ní ominú ló ń kàn òun, torí pé òun ò fẹ́ kó o bọ́ sí ọwọ́ ọkùnrin tí ò dára. Ṣé o mọ̀ wípé ọkùnrin tó o bá fẹ́, òun ni yóò padà di ọba ìlú yìí lẹ́yìn wọ́ ọ̀la? N ò sì fẹ́ fi ẹ̀yìn mi kalẹ̀ fún ọkùnrin lásánlàsàn, ọkùnrin pọ̀ bí ọsàn bọ́. Fàdérera bá ní kí bàbá òun mọ̀ kọ̀mínú. Ó lóun náà ti ń da ọ̀rọ̀ òun rò. Ó ní bóun sì ṣe wà yìí, òun fẹ́ kó jẹ́ wípé ọkùnrin tóun bá máa fẹ́ yóò jẹ́ ọkùnrin tó lè farada ìdààmú, wàhálà tàbí làásìgbò yòówù. Ní kábíyèsí àtọmọ náà bá ní káwọn dà bí ọgbọ́n, káwọn ké sí gbogbo ọkùnrin ìlú náà kí wọ́n wá ṣe ìdíje láàfin ọba, káwọn lè bá àmọ́ ọkùnrin tó ní faradà jùlọ láàrin ìlú tọmọ náà lè fi ṣaya. Ní kábíyèsí bá ké sí akígbe rẹ̀, ní akígbe ọba bá kígbe káàkiri ìlú pé kí gbogbo ọkùnrin ìlú kó péjú pésẹ̀ wámúwámú sí ààfin ọba. Ká tó wí ká tó fọ̀, ààfin ọba ti kún fọ́fọ́ fún àwọn ọkùnrin ìlú. Kìnìún ń bẹ níbẹ̀ o, tí í ṣe olólà ìjù fúnra rẹ̀ tí í ṣe kábíyèsí, ó ti gún wà sórí ìtẹ́ láàfin. Ẹṣin ń bẹ níbẹ̀ láàrin àwọn ọkùnrin tó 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 nífọ̀n tó lè kánná nílùú, òun ni ẹṣin wà. Ràkúnmí náà ò gbẹ́yìn o. Gbogbo àwọn ọkùnrin ìlú pátá ni wọ́n péjú pésẹ̀ síbi ìdíje yìí tó fi mọ́ ìjàpá fúnra lára rẹ̀. Níbi ìdíje yìí, ohun tí kábíyèsí ṣe ni wípé ó ní kí àwọn tó ń dáná láàfin ọba kán bá wọn ṣètò ọbẹ̀ ẹja tútù. Ó ní àmọ́ nǹkan kan tí òun fẹ́ kí wọ́n fi sínú ẹja yìí ni wípé kí wọ́n fi ata, kí wọ́n fi já omi ọbẹ̀ ẹja tútù yìí, kí wọ́n fi pa á ní orí. Ọba wa fi òfin kan lélẹ̀ o. Ó ní ọkùnrin yòówù tó bá ti lè jẹ ọbẹ̀ ẹja tútù yìí láì yáta yòó, ó lóun ni òun ó rí gẹ́gẹ́ bí ọkùnrin tó ní ìfaradà jùlọ, àti pé irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ lòun yóò fi ọmọbìnrin òun fún. Làwọn ọkùnrin ìlú bá ní, à kí o sì ti fi ṣe ni, ṣé ká ti jẹ ọbẹ̀ ẹja tẹ́ ó láta? Èmi mo ní faradà jù. Ni oníkálukú wọn bá bẹ̀rẹ̀ sí ní bọ́ sí ìdí ọbẹ̀ yìí láti fi abọ́ àdému láti fi gba ọbẹ̀ yìí. Lọ́kọ̀ọ̀kan èjèèjì ni àwọn ọkùnrin ìlú tí wọ́n tó tí wọ́n sì nífọ̀n léèkánná ni wọ́n ń jáde bọ́ síta láti wá fi abọ́ gba ọbẹ̀ ẹja tí atakùnú rẹ̀ fọ́fọ́ yìí. Àmọ́ kò sí ọ̀kankan nínú wọn tó lá ọbẹ̀ ata yìí láì yọmi lójú. Bí omi ti ń jáde ní ojú wọn, bẹ́ẹ̀ lomi ń gba ti imú wọn jáde tí wọ́n sì ń láta yòò yà. Ìjàpá ò sáré síbi ìdíje yìí o. Ńṣe ni ìjàpá rọra dúró sígun kan lọ́ọ̀kan tó ń wòye ọ̀rọ̀.
Tó ń wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà já sí. Lẹ́yìn ìgbà tí gbogbo ọkùnrin ìlú tó dáńtọ́, tí wọ́n dára wọn lójú, tí wọ́n ti bóde láti lá ọbẹ̀ ata yìí, tí kò sì sọ kankan nínú wọn tó kẹsẹ̀ járí láti lá ọbẹ̀ ata yìí láì yàtayò. Ẹ̀yìn ìgbà yẹn ni Ìjàpá tó bóde síta. Ó bọ́ sí gbàgede ibi tí wọ́n ti ń ṣe ìdíje yìí. Ó sì béèrè lọ́wọ́ kábíyèsí pé kán dákun, kóun tó lá ọbẹ̀ yìí, òun lórin nǹkan tóun fẹ́ dá fún ọmọọba o. Ó ní bó ṣe róun yìí, òun lòún nífẹ̀ẹ́ ọmọọba jùlọ. Ó ní tẹnu kọ́ o, ó lóun fẹ́ kọrin ìfẹ́, òun fẹ́ kọrin ìfẹ́ kan fún ọmọọba ni. Ó lóun sì fẹ́ kó jẹ́ pé tóun bá ti ń kọrin ìfẹ́ yẹn, gbogbo aráàlú ó mọ bá wọn gbé orin náà nípa ṣíṣe yà yò yà yò. Ìjàpá máa ń bá múrin bọnu. Fàdérera olólùfẹ́ mi yà iyò, Fàdérera olólùfẹ́ mi yà iyò, ìwọ nìkan ni mo fẹ́ràn jùlọ yà iyò. Ló bá ní káwọn ará ìlú kí gbogbo wọn bóun gbérin kán mọ̀ ṣe yà iyò. Ibi tí wọ́n ti ń dá orin yìí, bí Ìjàpá ṣe ń lé orin, bẹ́ẹ̀ ní rọra ń fi ọgbọ́n, ní rọra fi ń gbé ọbẹ̀ ẹ̀jẹ̀ léè tí wọ́n bù sínú abọ́ fún un, ní rọra fi ń gbé e mu. Gbogbo ará ìlú tí wọ́n ń bá Ìjàpá gbérin ni adùn orin náà ló ti gbé lọ débi wípé yà iyò òní oníkálukú wọn pariwo tí wọ́n mú bọnu, tí kò jẹ́ kí wọ́n ríbi fi etí balẹ̀ pé bí Ìjàpá ṣe ń mu ọbẹ̀ ata yìí, bẹ́ẹ̀ ní ń fọgbọ́n yáta yò. Báyìí ni Ìjàpá, báyìí ni ó ṣe ń fi ọgbọ́n fátẹ́gùn sẹ́nu, tí sì ń mu ọbẹ̀ yìí, tí sì ń fátẹ́gùn sẹ́nu, tí sì ń ṣe bí ẹni lé orin, tó sì jẹ́ pé àwọn èrò wòran, ọba kábíyèsí fúnra rẹ̀, ọmọọba fúnra rẹ̀ àti gbogbo ará ìlú, oníkálukú wọn, ìyà iyọ̀ wọn gan, ó ti bo ti Ìjàpá mọ́lẹ̀ débi pé wọn ò ríbi jágbọ́n wípé ń ṣe ló ń yàtà eléyìí tó ta jọjọ lẹ́nu. Báyìí ni Ìjàpá ṣe mu ọbẹ̀ ata yìí tán, tí kábíyèsí sì ní nínú gbogbo ọkùnrin ìlú o, Ìjàpá nìkan ni ọkùnrin tó dáńtọ́, tó kájú ẹ̀, tó lá ọbẹ̀ ata náà láì tiẹ̀ yọmi lójú tàbí láì yàtayò. Nítorí náà Ìjàpá lòun ṣetán láti fi ọmọbìnrin òun fún gẹ́gẹ́ bí aya. Báyìí ni kábíyèsí so Ìjàpá àti ọmọbìnrin kan ṣoṣo tó bí, báyìí ni kábíyèsí so wọ́n papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya. Ẹ gbọ́ ná, ṣé ọbẹ̀ ata náà kò ta Ìjàpá lẹ́nu ni? O lèmi fi máa ń sọ fún wa lórí ètò yìí wípé ọgbọ́n tẹ́ rí yẹn ó ju agbára lọ. Kí lẹ̀kọ́ tá a rí kọ́ nínú àlọ́ yìí? Tèmi rí kọ́ nínú àlọ́ yìí. Ẹ̀kọ́ àkọ́kọ́ tèmi rí kọ́ nínú àlọ́ yìí ni wípé ṣe rí tí nǹkan bá ń ṣẹlẹ̀, ẹ jẹ́ á máa wo sàkún ibi tí ó kọ́kọ́ wó síná. Ẹ má jẹ́ á máa bẹ́ ṣe nǹkan. Ẹ má jẹ́ kí àwọn èèyàn, ẹ má jẹ́ á bẹ́ síwájú débi wípé ọgbọ́n titi wa táwa ti jìn sí sókòtò làwọn tó ń bọ̀ lẹ́yìn ó wá máa fi kọ́gbọ́n. Ẹni tó jìn sí kòtò lára yòókù fi ń kọ́gbọ́n ní fọ̀rọ̀ tiẹ̀ kọ́gbọ́n. Ẹ jẹ́ á máa kọ́gbọ́n bó ṣe ń wo sàkún ọ̀rọ̀ náà ká tó gbọ́rọ̀ kalẹ̀. Ẹ jẹ́ ká máa kọ́gbọ́n bó ṣe ń wo sàkún ibi tí nǹkan tí ó balẹ̀ sí káwa tó nawọ́ gbé. Ìjàpá kọ́kọ́ ta kété ná, ó ń wo ibi tí ọ̀rọ̀ ó dá sí, ó ń fi òye gbé gbogbo bó ṣe ń lọ títí tí gbogbo ọkùnrin ìlú fi jáde tán, tí gbogbo wọn sì fìdí rẹmi. Ẹ má jẹ́ á máa bẹ́ ṣe nǹkan. Ẹ jẹ́ ká mọ̀ wo sàkún ọ̀rọ̀, ká mọ̀ ṣe nǹkan táwọn olóyìnbó ń pè ní ká mọ̀ kọ́kọ́ study ọ̀rọ̀, ká mọ̀ study nǹkan, ká mọ̀ study ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé kó tó di pé a gbé ìgbésẹ̀ náà. Àkọ́kọ́ tèmi rí kọ́ nìyẹn. Ẹ̀kọ́ kejì tèmi rí kọ́ ni wípé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọgbọ́n ò ju agbára lọ. Ẹ wo ọgbọ́n tí Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́, ẹ wo ọgbọ́n tó ta sí ọ̀rọ̀ ara rẹ̀, ẹ wo ọgbọ́n eléyìí tó lò fún wọn láàrin yẹn, tó sì jẹ́ pé látara bẹ́ẹ̀ ló fi di ẹni tó fẹ́ ọmọ ọba, tó fi di àna ọba. Ẹ̀kọ́ tèmi rí kọ́ ńbẹ̀ nìyẹn.
Kí lẹ̀kọ́ tẹ̀yin náà rí kọ́ níbi àlọ́ yìí tèmi ò rí? Ẹ lọ sí comment section. Ìkànnì tẹ́ ẹ ti ń wo àlọ́ yìí lórí Facebook, ẹ̀yin ò tí ì follow rẹ̀, ẹ tẹ follow tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ orúkọ mi láti ṣe kóríyá fún Olúwatóyìn Ayọ̀lúṣọlá yín náà ni. Olúwatóyìn Ayọ̀lúṣọlá yín náà ló tún ti mú ètò tòní wá fún yín lórí ètò Àfàlọ́kọ́mọláṣà. Ògbómọ̀ṣọ́ náà ti bẹ́ẹ̀ mi ò níbi tó ti ń jẹ kàkà tó fẹ̀ kan yẹn gan lé. Ìpàdé wa lórí ètò yìí ńkọ́, ó tún di lọ́jọ́ 8 náà nìyẹn. Àmọ́ kó tó wá di lọ́jọ́ 8 ọ̀hún ńkọ́, mo ní ire o, ire kàǹkà.